Hallelujah. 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 Hallelujah.
Yes.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Àmì àṣẹ ìta àlámọ̀. Ẹni tí ò ní àpàdánù. Ìbà ó tó tó olú ìmọ̀ o. Ẹni tí ò ní ọkọ̀ ní nǹkan. Àmì àṣẹ̀dá. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fi agbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo lẹ́ẹ̀kan sí. A gbé ọ̀gá fún agbára rẹ̀. A gbé ọ̀gá fún ọwọ́ ògo rẹ̀. A gbé ọ̀gá fún ọwọ́ ẹwà rẹ̀. Wọ́n ti ń pa wá mọ́, tí ń dá wa sí. Ọba tí ò fi wá sílẹ̀ fún ògo, tí ń fi ọ̀tá. A yìn ọ́ lógo fún ohun tó ṣe inú ayé wa lónìí. A gbé fún ohun tó ti dáwọ́lé. A gbé fún ohun tó tún ṣe nínú ayé ẹnì kankan. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pa nípa tagbára wa la fi gbogbo ògo yìí fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wọ́n la fi gbogbo ọlá yìí fún. Ọlọ́run ìfẹ́, a yìn ọ́. A gbọ́ fún oore ọ̀fẹ́ yìí o. A gbọ́ fún ààbò rẹ. A gbọ́ fún ẹwà rẹ sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ìwọ Jésù, gbọpẹ́ bàbá. Lónìí, láàárọ̀ yìí, Olúwa na agbára. Ọwọ́ agbára ńlá, Olúwa nà jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń tú ayé ẹni ṣe, Olúwa nà jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń tú orí ẹni ṣe, Olúwa nà jáde. Ọwọ́ agbára ńlá èyí tí ń kó ayé ẹni yọ, Olúwa nà jáde. Bàbá, jẹ́ kí àánú rẹ kó dájú. Jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Bàbá, jẹ́ kí àánú rẹ kó dájú. Jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Bàbá, jẹ́ kí àánú rẹ kó dájú. Bàbá, jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Bàbá, jẹ́ kí àánú rẹ kó dájú. Nínú ayé ẹnì kankan, jẹ́ kí àánú rẹ kó dájú. Nílé ẹnì kankan, jẹ́ kí àánú rẹ kó dájú. Jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa ṣèyanu ńlá. Olúwa ṣèyanu ńlá. Olúwa bú jáde. Olúwa ṣèyanu ńlá. Nínú ayé ẹnì kankan, Olúwa ṣe. Ìyanu ńlá tí ayé ò rí. Olúwa ṣe. Ìyanu ńlá tí etí ó gbọ́. Olúwa ṣe. Múnú àwọn èèyàn yìí dùn, bàbá. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa wa. Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo gbé ọ̀gá sẹ́. Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀ Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀ Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀.
Ṣoore fún ọ. Kábíyèsí tó ṣoore nínú ayé rẹ ṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Jésù mi ò mọ̀ ṣeun o. Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Kábíyèsí, mo yìn ọ́. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, Dádì. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Óyá óyá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ, bàbá. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, Dádì. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Óyá óyá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bàbá. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo lórí ilé mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo lórí ilé mi sẹ́. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ògo. Ó yá, dúpẹ́. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá mímọ́, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Sẹ́ ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kábíyèsí rẹ̀. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí rẹ̀, Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀, Olúwa mi. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀, Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ló fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora? Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé rẹ ṣẹ́, olùpèsè mi. Jésù ṣe o. Dúpẹ́ Jésù máa gbé ọ ga sẹ́. Kí ni ń fi yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ sẹ́? O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ dúpẹ́, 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 dúpẹ́. Lọ́pẹ́ yẹ. Ìwọ, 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 ìwọ ní ìyìn yẹ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ o. Ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù. Ṣeun, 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 ṣeun ló yẹ ọ́ o. Ṣeun, ṣeun, ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò má sọ́ba bí rẹ̀. Rárá, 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 kò má sọ́ba bí Jésù. Rárá, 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 kò má sọ́ba bí rẹ̀. Rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́ Olúwa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Onífẹ̀ẹ́ mi ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun ní gbogbo ọ̀nà fún mi ṣẹ́ o. Jésù ṣeun lórí ayé mi. Ó ṣe inú ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó máa ṣeun o. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́ sẹ́. Olúwa, mo gbé ọ ga ní àárọ̀ yìí. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́, tí ń pa mí mọ́. Ìwọ tí tó gbé tó dá mi sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjòjú ti ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ọpẹ́ lèèyàn ń dúnwájú Olúwa. Olúwa ṣeun. Ọpẹ́ lèèyàn fi ń yin Olúwa. Olúwa ṣeun. Ẹgbẹ̀rún ahọ́n kan ò tó. O ẹgbẹ̀rún ahọ́n kan ò tó. Kò tó láti yìn fún oore tó ṣe. Ọ̀fọ̀ ẹgbẹ̀rún ahọ́n kan ò tó kò láti yìn fún àánú rẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kan ò tó láti yìn fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fún ọ ní ayọ̀. Ọba tó fún ọ ní ayọ̀ ìgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ọ ní ayé rẹ ní ayọ̀ ìgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Ó mà tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Nínú àwọn alààyè, ó mà kà mí mọ́ wọn. Nínú àwọn alààyè, ó kà mí mọ́ wọn. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wu ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wu ọ. Ọba tí ò jẹ́ kí ewu òru kó wu mí. Ọba tí ò jẹ́ kí ewu òru kó gbé ọ ṣánlẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́. Ọlọ́run, mo gbé ọ ga o. Ò jẹ́ kí ewu òru kó wu ayé mi. Ó pa mí mọ́, ó dá mi sí. Ó kó mi yọ. Ààbò rẹ dájú. Oore ọ̀fẹ́ rẹ pọ̀. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Àánú rẹ ló ga lórí ayé mi. Kí ni fi san oore yìí? Kí ni fi san oore ojoojúmọ́? Kí ni fi san oore ìgbà gbogbo?
Kí ni fi san àánú tí mo rí gbà sẹ́? Kí ni fi san orí ọ̀fẹ́ rẹ lórí ayé mi? Kí ni fi san fún ètò rẹ? Kí ni fi san sùúrù tó nípa tèmi? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ọlọ́run mi ó máa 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 ṣeun. Olórí ọ̀fẹ́ ayé mi ó máa ṣeun. Aláàánú mi ó máa ṣeun. Dúpẹ́. Mo gbé ọ̀gá lónìí. Mo yìn ọ́. Mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá ṣẹ́. Olórí ọ̀fẹ́ ayé mi ó ṣe. Aláàánú mi ó ṣe. Aláàánú ayé mi ó máa ṣe. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe fún ohun tó ń ṣe. Olúwo ṣeun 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 fún ohun tó ń ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá wá sọ fún Ọlọ́run yìí. Bá rí bí mo ti ṣẹ̀ sí ọ bàbá, ẹ̀ mọ́ dáríjì. Bá rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, ẹ̀ mọ́ dáríjì. Ẹ kó bèrè kí Jésù kó dárí gbogbo àṣídéjì, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tú ọkàn mi ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ tú ọkàn mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù ti tú ọkàn mi ṣe ní àárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn mi wá. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe lónìí. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé ọmọ rẹ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe sẹ́. Ó yá, tú mi ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù tí ń fọ ire jáde kó fọ̀ sórí ayé rẹ. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ ire sórí ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ kó fọ ire sínú ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù tí ń pa ọkàn mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó ń wẹ ọkàn mọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ayé ẹni ṣe. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sínú ọkàn mi. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sínú ọkàn mi. Orúkọ Jésù sẹ́. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sínú ọkàn mi. Orúkọ Jésù mi tó wà. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sínú ọkàn mi. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù sẹ́. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sínú ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn mi lọ. Orúkọ Jésù máa bọ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀ wá wọnú ayé mi. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wọnú iṣẹ́ mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wọnú ọkàn rẹ sẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ Jésù. Ó ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Kábíyèsí, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Sán orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ̀ tú ayé mi ṣe lónìí. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi lọ. Ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe inú ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. O ò bá béèrè fún ẹ̀jẹ̀ tí ń tú ayé ẹni ṣe. Ẹ̀jẹ̀ tí ń ra ayé ẹni padà kó wẹ̀ ayé rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wọnú iṣẹ́ mi wá. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Bá mú gbogbo àmì kámì kúrò. Ní orúkọ Jésù. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ọmọ Ọlọ́run, béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ kó wọnú ayé rẹ lọ. Kó bẹ̀ sí ṣe àtúnṣe ńlá. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ayé ẹni ṣe. Ó yá, wọnú ayé mi lọ. Ẹ̀jẹ̀ Jésù tí ń tó orí ẹni ṣe. Ó yá, wọnú iṣẹ́ mi lọ. Ọmọ Ọlọ́run, béèrè kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Borúkọ Jésù ẹ̀dá. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé ọmọ mi. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ayé ẹni ṣe. Ẹ̀jẹ̀ Jésù tí ń tú ọ̀nà ẹni ṣe. Àní porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ lónìí. Àwẹ̀ mọ́ ni. Ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ ilé mi mọ́. Porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Kólúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Kólúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi tú ayé rẹ̀ ṣe. Kólúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi tú ọ̀nà rẹ̀ ṣe. Kólúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tú ọ̀nà rẹ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú iṣẹ́ rẹ lọ. Ó yá, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe lónìí. Ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù, pa gbogbo àmì ikú rẹ̀, gbogbo àmì àṣetì rẹ̀, pa gbogbo àmì àmúbọ́ rẹ̀ ní orúkọ Jésù, pa gbogbo àmì ìbànújẹ́ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìwòsàn nínú ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìràpadà nínú ọkàn mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé mi lónìí. Orúkọ Jésù dá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Àní orúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ó yá, wẹ̀ ayé mi. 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 Ó yá, wẹ̀ orí mi. Ó yá, wẹ̀ ilé mi. Ó yá, wẹ̀ iṣẹ́ mi. Ó yá, wẹ̀ ọ̀nà mi. Orúkọ Jésù. Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ kọ́lọ́run kó kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ o, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé. Àbáwọn kan bẹ tí n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ tí n ò fẹ́ láyé mi mọ́ o. Bá mi mú kúrò, Jésù alágbára o. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Ó yá o, àbàwọ́n kan bẹ tí n ò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ tí n ò fẹ́ lórí iṣẹ́ mi mọ́. Bá mi mú kúrò, Jésù alágbára. Bá mi mú kúrò, Jésù wá dá mi láre. Àbàwọ́n àṣetì, àbàwọ́n àmúbọ́, àbàwọ́n ẹ̀gàn, àbàwọ́n àbọ̀mọbí láyé.
Ìpàtọ́lì àbàbò sòkò yàbá. Ó tó gẹ́ Olódùmarè láyé sẹ́. Àbàwọ́n ìtìjú, àbàwọ́n àṣetì, àbàwọ́n ẹ̀gàn, àbàwọ́n gbèsè, àbàwọ́n àní, àìrọ́kọ àìráyà. Àbàwọ́n kan bẹ kò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ kò fẹ́ lórí iṣẹ́ mi mọ́ láyé. Bá mi mú kúrò, Jésù á lágbára. Bá mi mú kúrò, Jésù á dá mi. Óyá, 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 óyá. Àwọn kan bẹ kò fẹ́ láyé mi mọ́. Àbàwọ́n kan bẹ kò fẹ́ lórí iṣẹ́ mi mọ́. Bá mi mú kúrò, Jésù á lágbára. Óyá, óyá, ò bá mi mú kúrò, Jésù á dá mi láre. Àdúrà ló ń gbà kọ́lọ́run kó bọ́ ọkọ̀ lónìí. Àdúrà ló ń gbà kọ́lọ́run kó bẹ́ẹ̀ mú kúrò. Àdúrà ló ń gbà kọ́lọ́run kó fún ọ ní ìṣẹ́gun sẹ́. Àdúrà ló ń gbà ọwọ́ rẹ kó bá rí ayé rẹ láyé. Àdúrà ló ń gbà kí ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Àbàwọ́n kan bẹ kò fẹ́ lórí ilé mi mọ́. Àbàwọ́n kan bẹ kò fẹ́ nínú ayé mi mọ́. Bá mi mú kúrò, Jésù á lágbára bàbá. Bá mi mú kúrò, Jésù á dá mi. Óyá, óyá o. Bá mi mú kúrò, Jésù á dá mi láre. Óyá o, bá mi mú kúrò, Jésù á dá mi láre. Ẹ pe orúkọ Jésù. Ohun tí ayé ń tọ́ka sínú ayé mi. Ohun tí ayé tọ́ka sínú ọ̀nà mi. Ohun tí ayé ń tọ́ka sínú ayé àwọn ọmọ mi. Àbàwọ́n àtàbí ẹ̀gàn. Ọlọ́run bá mú kúrò ibi tó kù mí sí kù Olódùmarè. Bá ń lọ bẹ̀ lónìí ṣàtúnṣe. Láàárọ̀ yìí, Olúwa mú àbàwọ́n àṣetì kúrò. Gbogbo àbàwọ́n tí ń bẹnu ayé mi sẹ́. Ẹ kó porúkọ Jésù. Gbogbo àbàwọ́n àrọ́mọbí. Gbogbo àbàwọ́n àìrọ́kọ. Gbogbo àbàwọ́n tí ń bẹnu ayé rẹ. Porúkọ Jésù bí tó wà sẹ́. Àbàwọ́n ayé mi sọnù lónìí. Orúkọ Jésù, wọ àbàwọ́n àṣetì. Ìwọ àbàwọ́n àmúbọ́. Ìwọ àbàwọ́n gbèsè. Àìróhun rere ṣe, àìróhun rere mú. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa mú àbàwọ́n ayé mi kúrò. Olúwa mú àbàwọ́n ilé mi kúrò. Olúwa mú àbàwọ́n ọ̀nà mi kúrò. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó mú àbàwọ́n tí ń bẹnu ayé rẹ kúrò. Gbogbo àbàwọ́n tí ayé fi sínú ayé rẹ. Gbogbo ohun tí ayé lẹ̀ mọ́ ayé rẹ. Gbogbo ayé tí ayé jù sínú ayé rẹ. Orúkọ Jésù. Láàárọ̀ yìí, mú àbàwọ́n ayé mi kúrò. Orúkọ Jésù dáadáa. Nínú ayé mi lónìí, àbàwọ́n kó kúrò. Lórí iṣẹ́ mi, àbàwọ́n kúrò. Gbogbo àbàwọ́n tí ń ṣiṣẹ́ lòdì. Ní orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa mú kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Jẹ́ kó tún gbàdúrà lẹ́ẹ̀kan sí. Olúwa jẹ́ kí àbàwọ́n ayé mi kúrò. Ohun tí ayé mọ̀ mọ́ mi, èyí tí ayé fi ń pẹ̀gàn mi. Ohun tí ayé mọ̀ mọ́ mi, èyí tí ayé fi ń ṣe yẹ̀yẹ́ mi. Olúwa jọ̀ọ́ nú agbára rẹ lónìí. Jẹ́ kí àbàwọ́n ayé mi kó kúrò. Àbàwọ́n lórí iṣẹ́ mi kó kúrò. Àbàwọ́n ní ọ̀nà mi kó kúrò. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa mú àbàwọ́n ayé mi kúrò. Porúkọ Jésù sẹ́. Ọlọ́run mi ò màyáka ya bàbá bó soko yaba. Porúkọ Jésù dáadáa. Olúwa mú àbàwọ́n ayé mi kúrò. Porúkọ Jésù. Àbàwọ́n ayé mi mú kúrò. Porúkọ Jésù dáadáa. Jẹ́ kí ẹ̀gàn ayé mi kó kúrò lónìí. Bá mú àbàwọ́n mi kúrò. Gbogbo ibi tí mo kù sí, Olódùmarè dìde. Gbogbo tí ayé rẹ kù sí, k'Olódùmarè kó dìde. Gbogbo tí ayé ọmọ rẹ kù sí, k'Olódùmarè kó dìde. Gbogbo tí ìrìn àjò rẹ kù sí, k'Olódùmarè kó dìde. Ìwọ àbàwọ́n lórí ayé mi, ìwọ àbàwọ́n lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, ọba tí ń yí ohun gbogbo padà fún rere, bá ń yí padà, mú àbàwọ́n ayé mi kúrò.
Àní porúkọ Jésù dábí tó wà sẹ́. Ó dán kí àbàwọ́n kó sọnù nínú ayé rẹ lónìí. Ó dán kí àbàwọ́n kó dohun ìgbàgbé. Gbogbo àbàwọ́n, àbàwọ́n àìní, àbàwọ́n gbèsè, àbàwọ́n ìtìjú ní orúkọ Jésù, àbàwọ́n ẹ̀gàn lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù, àbàwọ́n láàárín ọ̀rẹ́, nínú ìjọ, lórí iṣẹ́ gbogbo, àbàwọ́n ayé mi o, Olódùmarè mú kúrò. Àní porúkọ Jésù dámi tó wà sẹ́. Ọlọ́run, jẹ́ kí àbàwọ́n kó parẹ́ lórí ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká ṣiṣẹ́ ìjíhìnrere láàárọ̀ yìí. Ìwọ tó ti share prayer yẹn, ó yá, share kíákíá. Hallelujah. Ẹ̀yin London, ìpàdé ẹ̀yin London ni, ẹ jẹ́ ká share kíákíá. Hallelujah, hallelujah. Àní porúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí àbàwọ́n ayé mi parẹ́ ní àárọ̀ yìí sẹ́. Ẹ̀gàn ayé mi jó dópin. Jẹ́ kí àbàwọ́n mi kó parẹ́ ní àárọ̀ yìí. Ẹ̀gàn ayé mi kó dópin. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí àbàwọ́n mi parẹ́ ní àárọ̀ yìí. Ẹ̀gàn lórí ọmọ mi kó dópin. Olúwa, sọ ẹ̀gàn dògo. Orúkọ Jésù dá mi tó wà sẹ́. Olúwa, sọ ẹ̀gàn dògo. Ẹ̀gàn kó dògo. Ẹ̀gàn kó dògo. Orúkọ Jésù dára mi tó wà. Ẹ̀gàn kó dògo. O ẹ̀gàn kó dògo. Andala bàbá soko ya gaba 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 gaba. Mazoto toto likala baba toto lekelebo sakaba. Masoto to lekelebo kapaya bakapa. Masoto doya gbàdúrà. Ó yá, sọ̀bánújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sọ̀bánújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sòkè ṣòro mi di pẹ̀ tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máa ráyè láti sìn ọ́. Sọ́bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Ó dán kí ìbànújẹ́ kó di èèwọ̀ nú ayé rẹ sẹ́. Ó dán kí àṣetì kó di ohun ìgbàgbé. Mo ní bàbá, sọ̀bànújẹ́ dèwọ̀ mi. Bàbá, bàbá jáde wọ̀ mí o. Bàbá, sòkè ṣòro mi dìpẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bá óyá óyá o. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Bàbá, sọ̀bànújẹ́ ayé mi dèwọ̀ mi o. Bàbá, sòkè ṣòro mi dìpẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòló ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde kíákíá. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́ lórí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́ lórí ilé rẹ ni. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Orúkọ Jésù, ẹ gbé mi dìde kíá ó yá. Mo ní kó sọ fún Ọlọ́run, àṣetì ó ń ṣe tìrẹ láyé. Mo ní kó sọ fún Ọlọ́run, àmúbọ̀ ò ń ṣe tìrẹ láyé. Mo ní kó sọ fún Ọlọ́run, ẹ̀nu ẹ̀gàn ò ń ṣe tìrẹ láyé. Andera babo kapaya kapaya ba. Mo ní kó sọ fún Ọlọ́run sẹ́ o, gbèsè ó ń ṣe tìrẹ láyé. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Lórí ayé mi ni Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Ọlọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòlé ayé róṣẹ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó sòlé ayé róṣẹ́. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Àyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀ o. Orúkọ Jésù, ẹ gbé mi dìde. Bóyá ó orúkọ Jésù, ẹ gbé mi dìde. Kíá óyá orúkọ Jésù, ẹ gbé ayé mi dìde. Kíákíá óyá orúkọ Jésù, ẹ gbé mi dìde. Óyá sọ bẹ́ẹ̀. Óyá ayé rẹ kó dìde. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Kíá óyá lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Kíá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo kọ eré láta ní àárọ̀ yìí. Ìwọ yìí tí ń bẹnu ayé mi. Ìwọ eléyìí tí ń bẹ lórí iṣẹ́ mi. Ìwọ eléyìí tí ń bẹ ní ìrìn àjò mi. Olúwa, mo kọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bá aṣọ ìtìjú mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi kọ́ aṣọ gbèsè yìí. Ẹ porúkọ Jésù sẹ́ ní àárọ̀ iṣẹ́. Kí Ọlọ́run kó bẹ bọ́ tó bẹ tó táyé gbé wọ̀ ọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń kọ́ ọ́. Ẹ bá ń kọ́ gbèsè yìí. Ẹ bá ń kọ́ tìjú yìí. Ẹ bá ń kẹ̀gàn yìí. Àní porúkọ Jésù dáadáa. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta o. Ìwọ tó sọ ayé ró. Ó yẹ dá sí ọ̀rọ̀ ayé mi ni. Ọ̀rọ̀ ayé mi mo gbé wá. Ó yẹ dá sí. Ìwọ tó ṣẹ̀dá mi, dá sí. Porúkọ Jésù. Mo ní kí Ọlọ́run bẹ kọ́ ohun tí ń ṣe ọ́. Ohun tó ń dààmú ọkàn rẹ sẹ́. Olúwa, kọ̀ láàárọ̀ yìí fún mi. Mo kọ̀ ọ́. Mo kọ̀ ìwọ àmúbọ́. Mo kọ̀ ọ́. Mo kọ̀ ìwọ ìtìjú. Mo kọ̀ ọ́. Mo kọ̀ ìwọ àìsàn. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Bẹ̀rẹ̀ sí kọ̀ kó ogun ọ̀run bẹ́ẹ̀ kọ̀ láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, gbogbo tí ń dààmú ayé rẹ ni. Gbogbo tí ń dààmú ọ̀nà rẹ ni sẹ́. Ní orúkọ Jésù, ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ó yẹ dá sí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ dá sọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ dá sọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ dá sí ìrìn àjò mi gbogbo. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ gbé ayé mi níjà. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ mú ẹ̀gún ayé mi kúrò. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ mú ìtìjú ayé mi kúrò. Ẹ̀yin ìgbìmọ̀ ọ̀run o. Ẹ mú gbèsè ayé mi kúrò. Lípẹ̀ rosotole agabagaba. Mando brendo todikelebo. Mando prando sotole kelaba. Ripeton prado kopero soliaba. Ìgbìmọ̀ ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi ni. Ìgbìmọ̀ ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ìgbìmọ̀ ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé ọmọ mi ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Orúkọ Jésù, gbogbo ògiri tó yí ayé mi ká, gbogbo ohun tí ayé fi yí mi ká tí ò jẹ́ ń débi ire ayé mi, gbogbo ohun tí ayé fi yí ọ̀nà mi ká, èyí tí ò jẹ́ kí n kọjá lọ síbi tó ń tó yẹ mí láyé, gbogbo ohun tó yí mi ká bí ògiri Jẹ́ríkò, gbogbo tó yí ọ̀nà mi ká bí òkun pupa, èyí tí ò jẹ́ ń kọjá lọ síbi tó yẹ kí n wà láyé, ohun tó yí mi ká tí ò jẹ́ ní tó yẹ kí n ní, ohun tó yí mi ká tí ò jẹ́ kí n wà bí tó yẹ kí n wà láyé, ohun tó yí mi ká tí ò jẹ́ kí ọkàn mi balẹ̀, ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Ogun ọ̀run o, ó yẹ bẹ̀ sí wó lulẹ̀. Ogun ọ̀run láàárọ̀ yìí, porúkọ Jésù, ó yẹ wó lulẹ̀. Ohun tí odi táyé mọ yí mi ká, èyí tí ò jẹ́ ń kọjá, rí pàtó lẹ́ka pàyàbà, agbá tó yí mi ká, èyí tí ò jẹ́ rójútu ọ̀rọ̀ mi, agbá tó yí mi ká, èyí tí ò jẹ́ ń tẹ̀síwájú, agbá tó yí mi ká, èyí tí ò jẹ́ ń róore mú, láàárọ̀ yìí ni mo tuntun jí ní orúkọ Jésù, ó yẹ wó lulẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, wó àṣetì lulẹ̀, àmúbọ́ wó lulẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, látòní lọ, má jẹ́ ń jí sínú ìyà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bá ti bó ṣe lọ sùn lánàá, ó ronú sùn ní pàtó, tún jí, ó tún gbé ronú rẹ̀. Ohun tó ronú sùn ló tún gbé láàárọ̀ ìbóyè jí láàárọ̀ ló tún. Olúwa, má jẹ́ ń jí sínú ìyà mọ́. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ re ni kó máa mọ́ bá mi látòní lọ. Olúwa, má jẹ́ ń jí sínú ìyà mọ́. Látòní lọ, ojúmọ́ re ni kó máa mọ́ bá mi. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, má jẹ́ ń jí sínú ìyà mọ́. Látòní lọ, ojúmọ́ ayọ̀ ni kó máa mọ́ bá mi. Látòní lọ, mo jí sínú ire ni o, mo jí sínú ògo, mo jí sínú ìbùkún, mo jí sínú ẹwà Ọlọ́run. Látòní lọ, mo jí sínú ògo. Ojúmọ́ ire ni kó máa mọ́ bá mi. Orúkọ Jésù. Ripatolika bayaba. He said, "This is the day the Lord has made." He said, "I will rejoice and be glad in it." As you wake up daily, you as you lift up voice to God in the morning, blessing and favor must follow your life. Ẹ porúkọ Jésù. Látòní lọ, mo jí sí ojú ire ni. Ojú ire mọ́ bá mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Because the Lord has made the day. Torí pé Ọlọ́run ló dá ọjọ́ náà. Ó dẹ̀ kó jẹ́ ẹwà fún mi. Ní orúkọ Jésù. Mànà mako palabababa. Mezotoli kelebo ko pelebo sokeyaba. Orúkọ Jésù. Bójúmọ́ ire látòní lọ ni. Fún ayé rẹ, fún ayé ọmọ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ìwọ tó ti ṣe àpéyà yẹn, mo ní ẹ ṣé. Hallelujah. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà lèmi ò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà nínú ìbùkún Ọlọ́run. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà lèmi ò fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, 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 àlàáfíà o, àlàáfíà. Ó àlàáfíà.
Jésù, ìwọ ayé mi jáde nínú ìnira. Wọn náà sì fi agbára ká kọjá. Orúkọ Jésù sẹ́, ìwọ ayé mi jáde nínú ìnira. Ìwọ ìrìn àjò mi jáde nínú ìnira. Ìwọ iṣẹ́ mi jáde ńbẹ̀. Rutakabago satayabo. Madumbre dokopelo zuke yabakapayabo. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ìwọ ayé mi látòní lọ, ó yá, jáde nínú ìnira. Rutekeleboko pẹrẹkẹpẹyabo. Ìwọ àgọ́ ara mi jáde nínú ìnira. Ìwọ iṣẹ́ mi jáde ńbẹ̀. Ní orúkọ Jésù, gbogbo agbára tó ti ìpín rẹ mọ́bẹ̀, agbára náà kò ṣègbé. Ó yá, porúkọ Jésù dáadáa. Ayé mi jáde o. Ayé ọmọ mi jáde. Ilé mi jáde. Iṣẹ́ mi jáde. Ìrìn àjò mi jáde. Porúkọ Jésù dá mi tó wà sẹ́. Kọ́lọ́run kó mú ayé rẹ jáde kó nú ìnira. Ayakatayaba kapayaba. Mazototolekeleboko payaba. Riketeleboko puragaba. Porúkọ Jésù sẹ́ kó jáde. Àní jáde, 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 jáde. Ìwọ iṣẹ́ tá a tì mọ́ bẹ́ẹ̀. Ìwọ ìrìn àjò tá a tì mọ́ bẹ́ẹ̀. Ìwọ ayé tá a tì mọ́ bẹ́ẹ̀. Ìwọ ìdáwọ́lé tá a tì mọ́ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ jáde, máa bọ̀ wá. Ẹ porúkọ Jésù mi tẹ wá sẹ́. Kí Ọlọ́run kó mú ayé yín jáde kó nú ìnira. Ro pakapaka, jáde nínú gbèsè. Kẹ́ ẹ jáde nínú àmúbọ́. Kẹ́ ayé yín kó jáde nínú àrọ́mọbíláyé. Ẹ porúkọ Jésù. Olúwa, fa ayé mi jáde ńbẹ̀. Ó yá, jáde. Ríkàtà kò yọ. Màsótótó lékelé boko payaba. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Mo ní kí ayé rẹ kó jáde kó nínú ìnira. Ó yá, ó yá, ó yá, ó yá, ìwọ ìnira àmúbọ́. Ìwọ ìnira ẹ̀gànṣẹ́. Àìrọ́mọ bí àríwé ìgbélùú. Àìrómìnira, àìlálàáfíà. Ní orúkọ Jésù. Olúwa, mú ayé mi jáde. Olúwa, mú ìrìn àjò mi jáde. Olúwa, mú ayé ọmọ mi jáde. Olúwa, mú mi iṣẹ́ mi jáde nínú ìnira sẹ́. Orúkọ Jésù, dẹ́ kó jáde. Ó dẹ́ kí ayé rẹ kó jáde. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ ìtìjú yẹn o. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ gbèsè yẹn. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ ẹ̀gàn yẹn. Ó dẹ́ kó bọ́ sẹ́, kọ́lọ́run kó mú ayé rẹ bọ́. Olúwa, mú ayé mi jáde. Jẹ́ kí ayé mi jáde. Iṣẹ́ mi jáde. Ayé ọmọ mi jáde. Olúwa, mú mi jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fẹ́ kó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run, mo fẹ́ kó mú mi jáde. Lónìí, fi agbára ńlá rẹ fà mí jáde. Rántí pé Ọlọ́run fẹ́ mú ọmọ Ísírẹ́lì jáde, Fáráò ní wọn ní lọ. Ọlọ́run fẹ́ mú ọmọ Ísírẹ́lì jáde, Fáráò ní wọn ní lọ. Ọlọ́run ní kí ọmọ Ísírẹ́lì jáde, Fáráò ní wọn ní lọ bí kankan o, pé wọ́n ó ṣẹrú ìkú ni. Fáráò ní pé wọ́n ó sìn òun kú. Fáráò ní pé wọ́n ó sin òun, wọ́n ó sin òun kú ni, pé wọn ò ní lọ bí kankan, pé they are not going nowhere. Májẹ̀mú ìkà ènìyàn ó dẹ kó dòfo lórí ayé rẹ sẹ́. Àní porúkọ Jésù. Olúwa, fà mí jáde nínú ìnira. Ìnira láti rí ìwé ìgbélùú. Ìnira àti ríṣẹ́ ṣe. Ìnira àti bímọ láyé. Ìnira àti ní ìfọ̀kànbalẹ̀. Olúwa, fàyè mi jáde nínú ìnira. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde nínú ìnira sẹ́. Ẹ jẹ́ ayé mi jáde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ jẹ́ iṣẹ́ mi jáde. Porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ ayé mi jáde. Masondeleboko paya katayaba kapayabaka. Masototolekeleboko tayabo. Meshotileboko paya. Ọ ní ànígbàdúrà sẹ́. Ó dá kó jáde nínú ìnira yẹn. Ó dá ayé rẹ kó jáde sẹ́wọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro. Ọ̀tá jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá o, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Nínú kòtò tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run, fà mí jáde.
Ọlọ́run, nínú ipò tí mo wà yìí, mú mi jáde ń bẹ̀. Olúwa, nínú ipò tí mo wà yìí, ẹ̀yin ogun ọ̀run láàárọ̀, ẹ gbé mi jáde. Èmi ò mọ ibi tó wà, ṣùgbọ́n o mọ̀ ọ́n. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run mi ò, Ọlọ́run mi ò, mú mi jáde nínú ipò tí mo wà yìí láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi, ẹ mú mi jáde. Ẹ mú ayé mi jáde. Ẹ mú iṣẹ́ mi jáde. Ẹ mú ayé ọmọ mi jáde. Ẹ mú ìrìn àjò mi jáde. Nínú ipò tí mo wà láàárọ̀ yìí, Olúwa mú mi jáde. Olúwa mú ayé mi jáde. Morúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa mú mi jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Fáráò ò fẹ́ kí ọmọ Ísírẹ́lì jáde ibi tán wà láyé. Ṣùgbọ́n Ọlọ́run lo agbára rẹ̀ lórí Fáráò. Ó mú wọn jáde. Lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ mi. Olúwa, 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 lo agbára lórí ọ̀rọ̀ mi. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ ni. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí iṣẹ́ rẹ ni. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí ilé rẹ ni. Kọ́lọ́run kó lo agbára rẹ̀. Rípa tó lékele bó kaba. Àní porúkọ Jésù dáadáa. Ọlọ́run mi, lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Láàárọ̀ yìí ni kó lò kó mú mi jáde mi tí mo wà. Láàárọ̀ yìí ni kó lò kó mú bọ́ lọ́wọ́ ogun yìí. Láàárọ̀ yìí ni kó lò kí ìgbà kó yí padà fún mi. Láàárọ̀ yìí ni kó lò kó lò orúkọ Jésù. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ kó jáde mi tó wà. Kí ayé rẹ̀ kó jáde. Kí ayé ọmọ rẹ̀ kó jáde. Kí iṣẹ́ rẹ̀ kó jáde. Olúwa, lo agbára lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Mú mi jáde. Mú mi jáde. Wo tó mú ọmọ Ísírẹ́lì jáde o. Olúwa, mú mi jáde ní orúkọ Jésù. Kò tẹ́ mi lọ́rùn bàbá. Kò yẹ mí bàbá. Kò tọ́ sí mi bàbá. Orúkọ Jésù. Irú èmi kọ́ ló kàn. Rí kàtàkàpàkàtà. Àní orúkọ Jésù. Irú ìwọ kálí ẹ̀gán kan láyé. Ìwọ kálí àṣetì tọ́ sí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó ní ọmọ Ọlọ́run á sì máa pè wọ́n. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi jáde. Ẹ mú iṣẹ́ mi jáde. Ẹ mú ayé ọmọ mi jáde. Ẹ mú ìrìn àjò mi jáde. Ẹ mú ọ̀nà mi jáde. Ẹ mú mi jáde nínú ipò tí mo wà yìí. Olúwa, mú mi jáde nínú agbára rẹ ni. Olúwa, mú mi jáde nínú agbára rẹ ni. Olúwa, mú mi jáde nínú agbára rẹ ni. Olúwa, mú mi jáde. Mo orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi jáde nínú agbára rẹ ni. Ẹ jẹ́ n jáde. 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 Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀ o. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀ o. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí ayé rẹ̀ o. Ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí adé ọmọ rẹ̀ o. Ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀ o. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. Ó lànà sórí òkun. Ó Orúkọ Jésù, Ọlọ́run bá ń já lónìí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ mi, ẹ̀ mọ́ já dànù. Olúwa bá ń já bọ́wọ́bọ́wọ́ táyé kó sí mi lọ́wọ́. Olódùmarè bá ń já. Orúkọ Jésù, ohun tí ayé kó sí ọwọ́ rẹ tó jẹ́ oríire mú, ìtayé fi ń tayé ń fire lọ tó jẹ́ orí gbà. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa já ọwọ́ mi kó gba ìtúsílẹ̀. Olúwa já, àní porúkọ Jésù sẹ́mi tó wà sẹ́. Ọlọ́run bá ń já, bá ń fàtú láàárọ̀ yìí. Ohun tí ayé kò bọ́wọ́ mi, èyí tí ò jẹ́ ríre gbà. Ohun tí ayé kò bọ́wọ́ mi, èyí tí jẹ́ ọwọ́ mi torí ayé mi sẹ́. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run bá ń já, ìwọ ayé mi gba ìtúsílẹ̀ yìí. Ìwọ orí mi gbà á. Ìwọ ayé ọmọ mi gbà á. Ìrìn àjò mi gbà á. Ẹ porúkọ Jésù sẹ́. Tó bá lànà lórí òkun o, ó yá kó la tiẹ̀ fún ọ. Tí Ọlọ́run bá lànà létí òkun, mo ní kó la tiẹ̀ fún ọ. Olúwa la tèmi fún mi lónìí. Ọ̀nà tèmi ríkàtàyàbá sàyà rópèlòkè fìlẹ̀kẹ̀pẹ̀rìà lórí ọ̀rọ̀ òwe ìgbélú rẹ ni rape rosoto làkàtẹ́yà mayoko prada kapayo lórí ayé ọmọ rẹ ni. Tó bá la tòkun tó sì mú Jẹ́ríkò lulẹ̀ ní orúkọ Jésù, ó yá la tèmi lónìí. Òkun pupa àbáyé mi kó pínyà. Òkun pupa tèmi kó pínyà. Lórí iṣẹ́ ni kó pínyà. Lórí ọmọ ni kó pínyà. Lórí ìjọ ni kó pínyà. Lórí èdè ni kó pínyà. Òkun pupa ayé mi kó pínyà. Àní porúkọ Jésù láàárọ̀ ẹni bàbá. Òkun pupa ayé mi pa, ó yá pínyà, ó yá pínyà. Ọ̀nà là fún mi, ọ̀nà là fún àwọn èèyàn yìí. Òkun pupa ayé yín kó pínyà ní orúkọ Jésù. Mo ní kó pínyà láàárọ̀ ẹni kó pínyà láàárọ̀ ẹni kó pínyà láàárọ̀ ẹni kó pínyà. Òkun pupa àṣetì kó pínyà. Òkun pupa àmúbọ́ kó pínyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí ò bá tún ọmọnìkejì ẹ sínú àdúrà yìí. Hallelujah, praise the Lord. Ẹ jẹ́ ká jí ẹ jẹ́ ọmọnìkejì ẹ náà bá ti jíjí wọn. Hallelujah. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Àní orúkọ Jésù sẹ́, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ ń rọ́nà lọ, jẹ́ ń kọjá lọ síbi eré ayé mi tó ń dóde mí. Ọ̀pọ̀lọpọ̀ eré ayé rẹ̀ ń dóde, ṣùgbọ́n ọ̀tá ò jẹ́ lọ bá. Jẹ́ ń rí ọ̀nà lọ kọjá lọ síbi eré ayé mi tó ń dóde mí. Olúwa, jẹ́ ń rí ọ̀nà lọ, jẹ́ lè kọjá lọ síbi eré ayé mi tó ń dóde mí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ń rí ọ̀nà lọ lórílẹ̀‐èdè yìí, kí n lọ síbi eré ayé mi tó ń dóde mí. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ̀nà lọ. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà lọ síbi eré ayé mi tí ń dúró dè mí. Gbogbo tí ń dí mi lọ́wọ́, gbogbo tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo tí ń dí mi lọ́wọ́, gbogbo tí ń fà mí sẹ́yìn. Ẹ porúkọ Jésù nú àárọ̀ ẹ bá ń ṣe mọ́ṣẹ́ ni. Láàárọ̀ yìí lórúkọ Jésù jẹ́ fi ṣàtẹ̀gùn. Àní porúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo ohun tó ń dí ọ lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ tó ò fẹ́ kí n kọjá lọ síbi ire ayé mi, ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ bá ń kakú. Ìwọ ìdènà àtàmúbọ̀, ìwọ àṣetì lójú ọ̀nà, ní orúkọ Jésù, ẹ palẹ̀ mọ́, ẹ kúrò sẹ́, ẹ palẹ̀ mọ́, ẹ kúrò sẹ́, ẹ palẹ̀ mọ́, ẹ kúrò sẹ́ ní orúkọ Jésù. Gbogbo ohun tó ń dí ọ lọ́wọ́ tí òjò kọjá, gbogbo tí òjò rọ́nà lọ, ní orúkọ Jésù, wọlé wájú mi. Líparoso tayaba lembredoko peyabo. Óyá, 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 àmúbọ́ wọlé o, àmúbọ́ wọlé o. Ìwọ ẹ̀gàn wọlé, ìwọ àṣetì wọlé, ìwọ ìtìjú wọlé ní orúkọ Jésù, kó wọlé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló ń fẹ́ kí Ọlọ́run kó ṣe láàárọ̀ yìí? Kí lẹ fẹ́ kí Ọlọ́run kó mi lẹ fẹ́ kí Ọlọ́run ti dáhùn? Bẹ́ẹ̀ ká gbàdúrà kó sọ fún Ọlọ́run, Ọlọ́run, ohun tí mo wá láàárọ̀ yìí wá rí o. Agbá ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Olúwa, ohun tí mo tọ̀ wá láàárọ̀ yìí fún rèé. Agbá ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ọ̀rọ̀ ayé mi rèé. Mo fi lọ̀ ọ́ bàbá.
Ọ̀rọ̀ iṣẹ́ mi rèé, mo fi lọ̀ ọ́ bàbá. Ìwọ tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀ sẹ́, ohun tí mo wá láàárọ̀ ẹ̀ wá rèé o. Ẹ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run ẹ fún mi ṣe. Ọmọ mo wá wá, ẹ fún mi ṣe. Ní orúkọ Jésù, ọkọ mo wá wá o, ẹ fún mi ṣe. Àṣeyọrí mo wá wá, ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Ìbùkún ni mo wá wá, ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi ṣe. Orúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó fún ọ ṣe. Kọ́lọ́run kó fún ọ ṣe. Olúwa fún mi ṣe. Olúwa fún mi ṣe. Fún àwọn èèyàn yìí ṣe. Letelebo kompalo zekeyaba. Oh, makatelebo kopradekelebo. Gbàdúrà k'Olúwa kó fún ọ ṣe láàárọ̀ yìí. Oh, kó fún ọ ṣe. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Ọmọ ni mo béèrè Olódùmarè sẹ́. Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Ó yá lórí iṣẹ́ Jésù ṣe fún mi. Ọmọ ní Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè Olódùmarè ńlá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Mo gbàdúrà lórúkọ Jésù pé ohun tẹ́ gbà níwájú Olúwa lónìí kó gbà. Ohun tẹ́ sọ fún Ọlọ́run kó ṣe kó ṣe kánkán. Ilẹ̀kùn tẹ́ ní kó ṣí kó ṣí. Ọ̀nà àbáyọ yín kó là. Gbogbo ẹni tí ń bẹ nínú àdúrà yìí, mo ní kẹ́ rí e mú. Láàárọ̀ yìí lórúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ẹ ní rìn inú òkùnkùn mọ́. Lórúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé yín kó tàn. Ẹ ní rìn inú òkùnkùn mọ́. Ní orúkọ Jésù, ìmọ́lẹ̀ ayé ọmọ yín kó tàn. Ọmọ yín ò ní rìn inú òkùnkùn mọ́. Ní orúkọ Jésù, ohun tẹ́ ẹ béèrè kó wá. Ohun tẹ́ ẹ gbà ládùúà kó dé kánkán. Ìyanu yín kó bẹ̀rẹ̀. K'Olúwa kó fún yín ṣe o. Torí ẹ ti gbójú yín sókè níbi ìrànlọ́wọ́. Ó yá kẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Torí pé ẹ ti béèrè fún àánú, kẹ́ ẹ rá àánú gbà. Torí pé ẹ béèrè fún ìyanu, kẹ́ ẹ rí gbà. Ẹ ní gbàgbànú àdúà. Ẹ ní wí lásán. K'Olúwa kó bá yín pàdé. K'Olúwa kó fi ọ̀rọ̀ yín ṣe ìyanu. Gbogbo oore tẹ́ ń fẹ́, èyí tí ń bẹ níwájú Olúwa, èyí tí ń bẹ lọ́wọ́ Olúwa kó mú lé yín lọ́wọ́. Ohun tẹ́ kanlẹ̀kùn rẹ̀ kó ṣí fún yín látòní lọ. Àǹkàtàlì ẹ̀bọ sòkòyàbá. Mandolo kò fẹ́lẹ̀ kẹpa. Lèbúròdò kẹfẹ́lẹ̀ kò sí yàbò. Àdúrà yín kó gbà. Ojú ò ní tì yín. Ayé ò ní ṣe yẹ̀yẹ́ yín. Ayé ò ní kẹ́gàn yín. Ẹ ní lulẹ̀. Rí pàtó lẹ́wà. Ẹ ní sọnù. Orin tó yẹ yín kó dé. Olódùmarè kó daṣọ àṣírí bò yín. Ní orúkọ Jésù. Torí ẹ gbójú yín sókè síwájú Olúwa. Ó yá kẹ́ ẹ rí ìyanu. Kẹ́ ẹ rí oore ọ̀fẹ́ gbà. Ọba tí ń gbọ́ àdúà kó gbọ́ tì yín láàárọ̀ yìí. Ọba tí ń dáhùn kó dá yín lóhùn. Kó fi èsì ńlá fún yín. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń jáde, kẹ́ ẹ jáde sọ́wọ́ ire. Kẹ́ ẹ jáde sọ́wọ́ ìyanu. Ọdún yìí ò ní gbé yín mì. Ẹ ní sọnù ní ọdún yìí. Ẹ ní rá sínú rẹ̀. Ọba tó mú yín bẹ̀rẹ̀, ẹ parí rẹ̀ ní. Ní orúkọ Jésù. Ọba tó mú yín bẹ̀rẹ̀ ọdún yìí yóò mú yín parí. Ogun ọ̀run yóò mú yín jáde. Ó kàkàbà wòsà. Ohun tó tọ́ sí yín, Ètò Olúwa ti ṣètò, ohun tó tọ́ sí yín, ètò Olúwa ti sọ ní orúkọ Jésù. Ìkàtà àbùkù fà ní orúkọ Jésù. Ó yá kẹ́ rí gbà, ó yá kẹ́ rí gbà. Ire rẹ tó ń bọ̀ lójú ọ̀nà. Ẹnìkan mò ń gbàdúrà fún yẹn. Ire ayé rẹ tí ń bọ̀ lójú ọ̀nà ní orúkọ Jésù. Mo ní kó dọ́dọ̀ rẹ, kò ní pòórá o ní orúkọ Jésù. Ire rẹ tí ń bọ̀ lójú ọ̀nà, kó dé sọ́dọ̀ rẹ, kó rí gbà, kó rí gbà, kó rí gbà. Kò ní pòórá, kò ní sọnù mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ayé ò ní jí gbé, ọ̀tá ò ní yí dànù, ọ̀tá ò ní gbé lulẹ̀ ní orúkọ Jésù. Ó yá kó rí ire náà gbà ní orúkọ Jésù. Kó lẹ́nu ọpẹ́, kó lẹ́nu ìyìn, kó rọ́rọ̀ sọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ yìí ní aago 6, in about 3 hours time or 2 hours time, in about 2:30. And also tomorrow night on the day of the night of power. So there is the only thing that is we only have morning section, but night Friday section. But on Saturday morning, also there's a prayer also by 2 your time. I mean, I'm talking to those in Europe. So 2 o'clock your time, but 9 o'clock my time, 9 in a.m. my time, and 2 o'clock your time. So mo fẹ́ kẹ́ fi ọkàn sí. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀, ògo Ọlọ́run á sì bú jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ní ibi tẹ́ ti ń ta nǹkan, mo ní Ọlọ́run kó wọnú bẹ́ẹ̀ lọ, gbèsè kó kúrò lórí ibẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó wọnú ibi iṣẹ́ yẹn lọ. Gbogbo ohun tẹ́ ń ta yẹn, lórúkọ Olúwa bá yín tà á. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, kẹ́ lọ polongo rẹ̀, ẹ advertise ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ọlọ́run kó yọ omi ẹ símọ́, omi ẹ kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, àdúrà rẹ ti gbà, kó rí àmì náà, kó ríre náà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And make sure you share the prayer, even though that the prayer is has come to an end, but you can still share it. God bless you. God bless you. It's good to see you. God bless you. Bye bye. Bye bye.
Ẹni tí ò ní